Dámilọ́lá ti fẹ́ dáya Yusufu, Dámilọ́lá ti fẹ́ dáya Yusufu, ọkùnrin àbíró, obìnrin àbíyè, Dámilọ́lá ti fẹ́ dáya Yusufu. Dámilọ́lá ti fẹ́ dáya Yusufu, Dámilọ́lá ti fẹ́ dáya Yusufu, ọkùnrin àbíró, obìnrin àbíyè, Dámilọ́lá ti fẹ́ dáya Yusufu. Àmọ́ mo tún fẹ́ bá wọn lóríire kan yọ̀, mo fẹ́ bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí fúnni ṣe ni. Dámilọ́lá Aishat ó fẹ́ dáya Yusuf Adébáyọ̀ Ọláìtàn. Ọlọ́run ọba náà kúkú ní fúnni ṣe. Happy married life in advance lágbára Ọlọ́run ọba, ọjọ́ òun àyà torí ìgbéyàwó tí ń bọ̀ lọ́nà yìí lórí tó kí Adéjọkẹ́ fi ní kí n wá bóun kí tọkọtaya tí ń bọ̀ yìí. Lágbára Ọlọ́run ọba, ọjọ́ òun ẹni rógún ẹkún, lẹ́yìn ọjọ́ òun ẹni rógún òṣè lágbára yárọ́bì lókè. On the 25 of November ọdún 2023 nígbéyàwó ọ̀hún á wáyé. Gbogbo ayé pátápátá ni wọ́n ti ń gbáradì fúnyàwó alárinrin lágbára Ọlọ́run ọba. Lẹ́yìn ìgbéyàwó, ọkùnrin àbíró, obìnrin àbíyè. Ẹ wá ní kábàámọ̀ pẹ́ ṣe ṣe yìí lágbára Ọlọ́run ọba. Gbogbo ìgbà tẹ́ lò láyé, gbogbo ọmọ tẹ́ bá bí, ẹ ní fojú sunkún kankan nù wọn. Yusuf ọmọ wọn nìbàdàn Mèsì Ọgọ, ọkọ ìyàwó tí ń bọ̀ lọ́nà, agbára Ọlọ́run ọba, ẹbí ò ní torí ẹ̀ dàrú. Ìbàdàn Mèsì Ọgọ kúkú nílé bàbá rẹ̀. Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò gbòǹkẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ó ti tó kòkó sáré. Àgbàlá Ògúnmọ́lá ó jókòó bá bẹ́ẹ̀ lòmíì lọ́mọ ike mi jọ̀tọ̀ yẹ mọ́ ṣe gbé mi fọ̀yà gbùnkàngbùn kẹyìn mi jọ tó ṣà ẹ mọ́ ṣe gbé mi fò ṣàláwẹ̀. Ó fẹ́ dọkọ Dámilọ́lá Àìṣà, ọmọ wọn lódò ọwọ́ Èkìtì, ọmọ ọwọ́ mẹ́kùn bàbá rẹ̀ torí yan bá wọn gbódò roko Èkìtì, ó fẹ́ràn kàbí yan. Dámilọ́lá Àìṣà òní bá wọn bùrìbùrì kan bá wọn jíjó yà. Happy married life in advance fún tọkọtaya yìí lágbára Ọlọ́run ọba. Ọjọ́ ìgbéyàwó àdùn gbọ́ngbà kan sí, ẹbí ọkọ ò ní kú, ẹbí ìyàwó ò ní kú o lágbára Ọlọ́run ọba. Ọjọ́ òun á bá gbogbo èèyàn láàyè láàyè. Yusufu wo ṣètọ́jú Dámilọ́lá Àìṣà dáadáa, mọ́ ṣe lùyàwó rẹ. Ìwọ Dámilọ́lá Àìṣà náà tẹríba fọ́kọ, kẹ́bí ọkọ mọ́ra, bọ̀wọ̀ fọ́mọdé òun àgbà nínú ẹbí ọkọ, kó rí wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n òun àbúrò. Tó bá bi í léèrè pé ta ló kí yín happy married life in advance, ẹ jẹ́ kó mọ̀ yé wọn pèmí àmọ́ òní wo ni mi olódù ọba ọmọ atẹ́ni kí n tó gbọrẹ. Orí tó kẹ́ Adéjọkẹ́, mo jíṣẹ́ tó rán mi sí Dámilọ́lá tó fẹ́ dáya Yusuf àti Yusuf tó fẹ́ dọkọ Dámilọ́lá. Àmọ́ ó mo ṣẹ́ díẹ̀ kù síkùn.